Ìyá àjọ àtúmọ̀kìrà wa kù dédé àkókò yìí níbikíbi tẹ́ ẹ ti láǹfààní láti mọ gbóhùn mi, láti mọ wò mí. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ mi, Àjàó àrò ni mi, Awíkonko aṣọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ wá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Mo kí gbogbo ọmọ Nàìjíríà jákèjádò àgbáńláyé, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ kóòtù òjíbí, gbogbo ẹ̀yin ọmọ aládé jákèjádò àgbáńláyé. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀. Mo kí pàkó iṣẹ́ òní, iṣẹ́ wa ò ní dìṣẹ́ bó ní ṣáṣe díẹ̀. Àwa tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà, mo mọ̀ pé kò ní burúburú fáláàrù kílẹ̀ ọmọ sùú ọjọ́ tí ń tẹnu bọ̀pọ̀ ìkálukú ó ti mọ̀ lọ sílé wa. Lóòótọ́, àwọn èèyàn kan kúrò níbi iṣẹ́, àwọn èèyàn kan padà síbi iṣẹ́ ni, àwọn èèyàn kan ẹ̀sẹ̀ ń resume síbi iṣẹ́ ni, fáwọn iṣẹ́ tó bá ní shifting, fáwọn nọ́ọ̀sì àti dókítà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àkọ́ alákòólà àkólẹ̀ kan tara ẹni àìmọye gbàlá kó. Gbogbo wa là ń sọ̀rọ̀ nípa epo tó wọ́n, pé kí ló fa sábàbí. A béèrè lọ́wọ́ Dangote, èèlò lẹ tepo fẹ́ NNPC? Wọ́n ní àwọn ò lè sọ, pé NNPC ló máa sọ, ìjọba ló máa sọ. A béèrè lọ́wọ́ ìjọba, ìjọba lòun ò lágbára àti àṣẹ láti fún Dangote ní price. A béèrè lọ́wọ́ NNPC, NNPC ní òun ò lágbára àtàṣẹ láti mú price wá, pé ṣùgbọ́n iye táwọn rà lọ́wọ́ Dangote, tó bá tásìkò táwọn ó reduce ẹ̀, Dangote ó ajẹ́pẹ́ àwọn ó wá ojú rere Dangote ni. Well, Dangote fi àtẹ̀jáde síta ní ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. Dangote press statement: "Our attention has been drawn to a statement attributed to NNPCL spokesperson Mr. Olufemi Soneye that we sell our PMS at ₦898 per litre to the NNPCL." Ṣé ń gbọ́ wọn o, pé wọ́n sọ pé àwọn tà ní ₦898 to the NNPCL. This statement is both misleading and mischievous, deliberately aimed at undermining the milestone achievement recorded today, September 15, 2024, towards addressing energy insufficiency and insecurity, which has bedeviled the economy in the past 50 years. We urge Nigerians to disregard this malicious statement and await a formal announcement on the pricing by the Technical Subcommittee on Naira-based crude sales to local refineries appointed by His Excellency President Bola Ahmed Tinubu GCFR, which will commence on October 1st, 2024, bearing in mind that our current stock of crude was procured in dollars. It should also be noted that we sold the product to NNPCL in dollars with a lot of savings against what they are currently importing. With this action, there will be petrol in every local government area of the country, regardless of their remote nature. We assure Nigerians of availability of quality petroleum product and putting an end to endemic fuel scarcity in the country. Anthony Chiejina, Group Chief Branding and Communications Officer, 15th September 2024. Ṣé rí gbogbo àwọn nǹkan tí Dangote ń sọ, NNPC ń sọ yìí, borí gbogbo wọn lọ́jọ́ dàrú papọ̀. And to the best of my knowledge, n tí wọ́n ń sọ fún wa nísìnyí kò yé wa, because kò ní wúlò kankan nínú life wa. Kí ló change nínú tó ti wà ńlẹ̀? Wọ́n láwọn ò fún, àwọn ò ta epo fún Dangote níye yẹn. A wá padà wo price tí wọ́n fún Dangote ní price tí Dangote tí wọ́n fún NNPCL ní price tí Dangote fúnra lára wọn fi síta. And again, we assure Nigeria of availability of quality petroleum products. Kí nìyẹn ní í ṣe? Àwọn epo tá a ti ń lò láti ọjọ́ yìí dọ̀sí mi pé kò ń ṣe quality product. Ṣé quality product la fẹ́ jẹ ni, àbí n tá a máa rà tí ò ní jẹ́ ọ̀wọ́n gógó? N tó ń bí èèyàn nínú lórí ọ̀rọ̀ àwọn Dangote àti NNPCL ni pé kò sí nínú wọn tó sọ bóyá epo máa wálẹ̀. N tí wọ́n sọ ni pé stability of petrol máa wà táwọn bá ti bẹ̀rẹ̀ sí ní gbépo jáde. A sọ wípé ọ̀pọ̀lọpọ̀ tanker NNPCL ló ti wà ní ọ̀dọ̀ àwọn Dangote. A béèrè lọ́wọ́ ara wa wípé kí ló dé tí wọn ò ta fún independent marketers? Why tó jẹ́ Dangote ló máa lift epo ní, àbí why tó jẹ́ NNPCL ló máa lift epo ní Dangote Refinery? Kí ló dé tí Dangote ò lè ta fáwọn local marketers?
Tó já wọn ló máa tà fún àwa èèyàn ló. Now, ọ̀rọ̀ Dangote, kí n tiẹ̀ tó sọ̀rọ̀ nípa pricing, ọ̀rọ̀ NNPCL, ó dàbí alágbàtà tí sọjà dọ̀ wọ́n tán bá láwọn fẹ́ fi tanker wọn lift epo kúrò ní Dangote Refinery. Ó túmọ̀ sí pé àwọn náà ó ní owó tí wọ́n fẹ́ tán máa yọ fún tanker, owó tí wọ́n máa yọ fún distance, owó tán máa yọ fún owó iṣẹ́ lélẹ̀, tó túmọ̀ sí pé yóò tún fi kún wàhálà wa ni, yóò fi kún ọ̀wọ́n gógó epo ni. Kì í ṣe pé ó máa mú kúrò ńbẹ̀. Wáyé táwọn local marketers tí kálukú wọn ní trailers, tí wọn ò gbé trailer wọn láti lọ pick epo wọn directly. N tá ń gbìyànjú àti mú jáde ńbẹ̀ náà ni pé àwọn NNPC wọ́n ń try láti lu àwọn èèyàn ló ní jìbìtì. Jìbìtì tó ń gbìyànjú láti lù wá òun náà ni wípé wọn ò fẹ́ so far tẹ́ ẹ̀ ti jẹ́ kán import epo mọ́ láti abroad, tẹ́ ẹ̀ jẹ́ kán lọ refine epo mọ́ láti abroad, tí wọn ò ní rí owó parọ́ mọ́ wípé iye báyìí làwọn rajà. Wọ́n ti mọ̀ pé rírajà lọ́dọ̀ Dangote kò ní jẹ́ kí owó yọ sílẹ̀ fáwọn náà, fi mú ọgbọ́n intermediary wá. Ok, ẹ jẹ́ ká máa gbé lọ́dọ̀ Dangote ní iye báyìí. Ọ̀tọ̀ wá ní iye táwọn máa tà á fáwọn local marketers, ọ̀tọ̀ ní iye táwọn local marketers máa tà á fún àwa. Yorùbá ti sọ pé alágbàtà ní sọjà dọ̀ wọ́n. Nǹkan tí Dangote ń gbìyànjú, tí NNPCL tí wọ́n ń gbìyànjú láti ṣe nìyẹn. Now, tá a bá wò dáadáa, a máa wò ó pé kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àní àní ò sí ń bẹ̀. Òye yèmí àti ẹ wípé àlólórí, àládarí, àláwọn aṣíwájú. Wèrè làwọn tá a ní ń bẹ̀, olè làwọn tá a ní ń bẹ̀, jẹgúdújẹrá làwọn tá a ní ń bẹ̀, alọ́nilọ́wọ́gbà làwọn tá a ní ń bẹ̀, onímọ̀tara ẹni nìkan làwọn tá a ní ń bẹ̀, alájẹranjú làwọn tá a ní ń bẹ̀, olójú kòkòrò làwọn tá a ní ń bẹ̀. Because mi mọ bó ṣe jẹ́ wípé àpò tiwọn nìkan náà máa máa dù, wọn ní du àpò mẹ̀kúnnù, wọn ní du nǹkan tó ń ṣẹlẹ̀ sí mẹ̀kúnnù. Owó tí ń wọlé fún wa kò pọ̀ ju bí ṣe ń wọlé tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Salary táwọn òṣìṣẹ́ ń gbà kò pọ̀ ju bó ṣe ń wọlé tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. In fact, ₦70,000 tán náà fẹ́ máa san, tán bá fẹsẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí san lóṣù tá a wà yìí lókù, wọn ò tí ì san rárá. Ńgbà tẹ́ ẹ dá ń tepo lítà kan ní 1,100, bá a ṣe ń rà á nìsín nìyẹn, 1,100. Price tí NNPC sọ pé àwọn gbé síta. Now, NNPC ó ní lọ́jọ́ Friday, okay, estimated pump price based on Dangote Refinery September 2024 PMS pricing on Friday 13 September, it's ₦842 61 kobo per litre. Okay o. Now, estimated pump price ní Lagos State, ó máa equivalent sí ₦950 22 kobo. Now, wọ́n á ní note: PMS prices are not set by government but negotiated directly between parties on an arm's length basis, PIA section 206 bracket 1. NNPC is paying Dangote Refinery in USD for September 2024 PMS offtake as naira transaction will only commence on 1st October 2024 if the quoted pricing Platts 10 ppm FOB AR barge plus $46 premium is disputed. NNPC will be grateful for any discount from Dangote Refinery, which will be based on 100% to the public. Now, ntí NNPC ń gbìyànjú àti sọ́nbí báyìí ń ní pé tí owó epo bá máa dé sẹ́yìn àtọ́, that means àwọn máa renegotiate pẹ̀lú Dangote. Dangote máa try láti reverse owó yẹn sẹ́yìn láàrin àwọn pẹ̀lú wọn, lélẹ̀ tó túmọ̀ sí pé èrè táwọn fẹ́ jẹ, tí NNPC fẹ́ jẹ ń bẹ̀, ó sì máa dúró láàyè ọ̀tọ̀ gédéǹgbé, kò sí nǹkan kan tó fẹ́ affect ẹ̀. Níta NNPC ò fẹ́ ṣe ni pé NNPC ò fẹ́ sacrifice gain tó ń wọlé sápò tiwọn. Problem ta ní pẹ̀lú epo nìyẹn. Now, NNPC gbọ́rùn légi, Dangote fẹ́ tajà ni. Ẹni tó bá fẹ́ tajà, at least olóúnjẹ tó fẹ́ ta ń jẹ, ó sọ ọbẹ̀ oríṣiríṣi, ewédú wà lọ́tọ̀, ilá wà lọ́tọ̀, omi ata wà lọ́tọ̀, gbẹ̀gìrì wà lọ́tọ̀, ẹ̀fọ́ wà lọ́tọ̀, ẹ̀gúsí wà lọ́tọ̀. Ó dẹ̀ fẹ́ fi ta sẹ́mọ̀kèlè, which is fùfú, àmàlà, iyán, ẹ̀bà. Ókè o, wọn kì í ta ọbẹ̀ nílé oúnjẹ, òkèlè nìkan ni wọ́n ń tà.
Now, inú òkèlè yẹn náà máa ṣí owó ọbẹ̀ mọ́. Exactly n tó ń ṣẹlẹ̀ lélẹ́yìí. Now, ọ̀rọ̀ NNPC, kí nìdí tí ò fi yé wa dàbí alára? Ó ní pé kí ni iṣẹ́ wọn gangan? Because as far as I'm concerned, èmi ò really mọ ojúṣe wọn. To the best of my knowledge, n tó yẹ ká mọ NNPC sí ó ní pé àwọn gangan ló yẹ kó ṣàkóso epo yìí. Lọ́nà wo? Àwọn ló yẹ kó bójútó refineries Nàìjíríà, àwọn ló yẹ kó mi eléyìí tó bàjẹ́, eléyìí tán máa repair. Ọ̀rọ̀ NNPC náà ti dàbí ọ̀rọ̀ àwọn amúnáwá, ọ̀rọ̀ àwọn NEPA, ọ̀rọ̀ àwọn kinní kan EBDC, IBD, IBEDC. Ọ̀rọ̀ wọn ò yàtọ̀ bẹ́ẹ̀. Kí nìdí tí ò fi yàtọ̀ ni pé NEPA nìkan lẹni tí ń yan ọmọ orílẹ̀-èdè yìí jẹ jù. Kí nìdí? NEPA ò ní ra transformer fún wa, NEPA ò ní ra òpó fún wa, NEPA ò ní ra wáyà fún wa. Tá a bá dáwó ládùúgbò tá a ra transformer, NEPA tó máa sọ fún wa pé property àwọn ni, ó ti di property àwọn. Àwa la dáwó ẹ̀ o, àwa la ní o, a fẹ́ gbéná lé lórí, a ṣẹ̀ṣẹ̀ máa ra cable. Tán bá jí cable wa lọ, àwa ará àdúgbò láàdáwó ra cable. Ntọ́kan NEPA náà ni pé káwọn kàn wá sílé, kí wọ́n kàn wá gbowó, tàbí tẹ́ bá ní káàdì, kẹ́ ẹ ra káàdì, tàbí tẹ́ bá sanwó, kí wọ́n gbé àkàbàtì òpó náà yín, kí wọ́n dẹ̀ já wáyà yín. So now, ibi tí wọ́n ti ń yàn wá jẹ lélẹ́yìí, gbogbo àwọn telecommunication companies, ká má wulẹ̀ dárúkọ, gbogbo àwọn SIM card tá à ń lò, ǹjọ́ possible kíkan nínú wọn kó sọ wípé torí ká lè lo network ládùúgbò wa, àwa ni ká dáwó mast fóun ká tó lè lo mu, ká tó lè network? Does that make any sense? N tó kan oní network ni pé kó rí mast síbi tó fẹ́ kí network ẹ̀ ó dé, tó fẹ́ káwọn èèyàn ti máa ra SIM card ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe kọ́rọ̀ NEPA ó rí pé at least o, a fẹ́ máa gbowó nọ́mbì o, kán dẹ̀ ra transformer síbẹ̀, káwọn èèyàn dẹ̀ ṣàmúlò nọ́mbẹ̀. Wọ́n ti mọ̀ pé táwọn bá ti gbéná débẹ̀, àwọn máa gbowó nọ́mbẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe kí NNPC ó rí. Ìjọ tán wá di NNPCL kò yé wa. N tó ń tán mì by limited company yẹn kò yé wa. That means government náà ló ní NNPCL. And like I said, mo tún repeat wípé Bọ́lá Ahmed Tinubu is NNPCL. Lọ́nà wo ló fi jẹ́ bẹ́ẹ̀? Bọ́lá Ahmed Tinubu is the minister of petroleum, lélẹ̀ tó túmọ̀ sí pé NNPC abẹ́ ìṣàkóso Bọ́lá Ahmed Tinubu náà wà. Now, our president is silent on epo wọn, epo ọ̀wọ́n. He doesn't say anything about it. NNPCL, ìjàgùdù bá ṣe fẹ́ lift epo ní Dangote ni wọ́n ń jàgùdù bẹ́ẹ̀, owó yẹn ò sí ní bọ́sàpò àwọn independent marketer. Now, èèlò làwa ń repo nísìn, èèlò làwa padà mọ́ repo lílé, tó túmọ̀ sí pé owó epo petrol lórílẹ̀‐èdè Nàìjíríà nísìn ó ti stable bí wọ́n ṣe sọ, ṣùgbọ́n bí tó stable sí kì í ṣe ibi tí agbára wa ti máa gbé. Now, according to them, mo ń bọ̀ o, mo fẹ́ wá price yín jáde ni o, mo fẹ́ wá price yín jáde ni o. So according to them, owó epo yẹn kò ó vary, kò bára mu. Àwọn ibìkan wọ́n ń tà ní ₦1,019, that is Èkó nìyẹn. Now, NNPCL Limited releases estimated pump prices of PMS from Dangote Refinery based on September 2024 pricing. So Olúfẹ́mi Ṣónẹ́yẹ ló sọ bẹ́ẹ̀. Ó ní a breakdown of the chart from NNPCL show Dangote Refinery sold petrol to NNPCL at ₦898. Ta ló wá parọ́? Dangote lòun ò ta fún NNPC ní 898. NNPC sọ ní ìsìn pé iye tí Dangote ta fáwọn nìyẹn. Tí Dangote ò bá ta fún wọn ní iye yẹn, kí ló dé tí Dangote ò jáde láti sọ fún wa pé iye tó ń ta fún wọn lélẹ́yìí? Ìyẹn túmọ̀ sí wípé awo kan ń bẹ láàrin àwọn méjèèjì tí wọn ò sọ fáráyé. That means Dangote ń cover nǹkankan, NNPC ń cover nǹkankan at our own expense, lélẹ̀ tó túmọ̀ sí wípé àwa nípa san kí ni ó máa gbọ́mọ́ lórí. NNPCL paid Nigeria Mainstream and Downstream Petroleum Regulatory Authority lẹ́yìn ìgbà tó bá tó jáde ní ₦898.78 láti Dangote, NNPC tún máa wá sanwó Fún Nigeria Midstream and Downstream Petroleum Regulatory Authority, ìyẹn NMDPRA, owó tán máa san maybe lórí lítà kan is ₦8.99, which is nine, equivalent to ₦9. Then wọ́n á tún wá san inspection fee of 97 kobo. Then a distribution cost in Lagos, ó máa jẹ́ ₦15, between ₦15 and ₦26. Tẹ́ bá wá join gbogbo ẹ̀ papọ̀ mọ́ ₦898, yóò ti wá lé ní ₦1,000. Can you just imagine that? Kí ló kàn wá pẹ̀lú distribution fee, iye kan tó ń san fún midstream and downstream kìíní kan? N tó kà wá ni pé èèlò ni petrol? Kí ló dé tẹ́ fi increase ẹ̀ dé size yẹn? Tẹ́ bá sọ pé dọ́là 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 ni, ok, sùúrù tó lọ́jọ́ òṣòro mú. Wọ́n ní ìgbà tán máa bẹ̀rẹ̀ sí ní san náírà láti fi ra petroleum product, ó máa bẹ̀rẹ̀ láti October 1st. Then ẹ jẹ́ ká ní sùúrù. Òye tó yé mi ni pé àti Dangote o àti NNPC o, wọ́n jọ ní nǹkan àṣírí, wọ́n ní nǹkan tó ń cover. Now, NNPC statement added that the estimated pump price in Lagos will be ₦950. Sokoto State is ₦999 22 kobo. Kano State, ₦999 22 kobo. Borno State, ₦1,019 22 kobo. Kaduna, ₦999. FCT, 992. Rivers State, ₦980. Imo State, ₦980, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, tá a bá wà wò dáadáa, iye táwọn máa tà fáwọn ilé epo nìyẹn o. Ṣé 980 naira nílé epo máa wá tà á? As I'm talking to you now, lẹ́nìí, àti Ìbàdàn o, àtọ̀sùn o, à ń rà ní ₦1,100 per litre. Ìgbà tí wọ́n béèrè lọ́wọ́ Minister of State on Petroleum àti Mele Kyari, n táwọn méjèèjì ń sọ ni pé epo máa wà káàkiri, tépo bá dẹ̀ ti wà káàkiri, price epo máa stable. They did not say anything about èèlò lẹ́ẹ̀mọ́ tepo fún wa, èèlò lepo máa bá jáde, because ìwọ ọ̀rẹ́ mi, ìwọ daddy àti mummy mi tó ń jubilate nígbà tán sọ wípé Dangote refinery ó máa bẹ̀rẹ̀ sí ní distribute epo káàkiri, inú ẹ̀ ń dùn, ó ń ṣàjọyọ̀, ẹ̀ ń fò sókè. Ìgbà tán tí NNPC ò tí ì fún Dangote ní go ahead páwọn fẹ́ máa rajà lọ́dọ̀ wọn, èpè tá a ṣẹ́ fún NNPC lọ́nlọ́ yìí o. Bá a ṣe ń pe Bọ́lá Tinubu ṣàkíyèsí, là ń pe NNPC ṣàkíyèsí, là ń kàn wọ́n lábùkù wípé a ìyẹn Dangote tó jẹ́ tina indigenous refinery, ẹ̀ tó fẹ́ patronize ẹ̀ torí jìbìtì tẹ́ fẹ́ lù. Meanwhile, kò tí ì sí yàtọ̀ nínú ọmọjá, kò tí ì sí afẹ́fẹ́ àlàáfíà kan tó fẹ́ láti Dangote Refinery. As far as I'm concerned, tẹ́pọ̀ bá ń jáde lọ́dọ̀ wọn ní ₦898, ó ti túmọ̀ sí pé kò sí epo tó máa wálẹ̀ below ₦1,000 ní Nàìjíríà mọ́, as far as I'm concerned. Now, àwa àjọ béèrè lọ́wọ́ ara wa, kí ni ìyàtọ̀ nínú ilé tá à ń import padà sílé àtẹ́lẹ̀ tí a ní tá à ń rà nínú ilé gangan? Now, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bow to prayer. Prayer wo ló bá ò sí? Ẹ fún mi ìṣẹ́jú 2, ẹ jẹ́ kí n lọ sẹ́ka polówó ọjà, ẹ jẹ́ n polówó ohun tí mò ń ta. God bless you.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí wàrà ṣe sà tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n ni ọmọ ṣẹ́gilájẹ́ ẹ̀nà àwòrán ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbọ̀gbẹ̀ kan ọ̀gbọ̀gbẹ̀ kan gbogbo wọn gorí ìrókò, wọn pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làwọn lẹ́nu iṣẹ́ kò fẹ́ máa rí tajé ṣe kó sòwò kó bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹ̀rù tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, òtún rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́dún ìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ̀ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí gbogbo ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nínú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣe rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, á máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gbé lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wálé gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn Alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tí ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bella Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olóhùn, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wípé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apákan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápákan ara fi ń kú?
Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwem, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwem, it can never be like Godwem. I used to tell you, health is something to be treasured. Ire o.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà, ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní ìrajà product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lórí iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ẹ káàbọ̀ padà. Now, mo wá sọ kínní kan lẹ́ẹ̀kan, mo ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, bow to pressure. Pressure kí ló bá ò sí? According to ìwádìí, ó níye tí ó yẹ kí NNPC kí wọ́n máa remit sí àpò federal government ní ọdọọdún. Now, according to them, at least ó yẹ kí wọ́n mọ owó kan wà tí wọ́n ń pè ní interim dividend tàbí dividend tí NNPC máa ń san sí àpò federal government. Now, ntí federal government ń gbìyànjú àti sọ pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni pé bóyá káwọn sọ pé kán fi dividend yẹn sílẹ̀, kán mọ́ remit ẹ̀ mọ́, because láti ìgbà tí Aṣíwájú ti sọ wípé subsidy is gone, that was May 2023, láti ìgbà yẹn ni àwọn owó tí wọ́n tó tán máa ń yà sọ́tọ̀ fún subsidy ni ò ti jẹ jáde mọ́ tàbí tẹ àjọ NNPC lọ́wọ́ mọ́. Now, tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní from August 2023 sí December 2024, iye tó yẹ kó kán project fún subsidy ó ń lọ sí bíi ₦6 trillion 884 billion. Now, ntàṣíwájú Bọ́lá Ahmed Tinubu á sọ ní May wípé subsidy is gone, ìyẹn jẹ́ káwọn NNPC lọ́dọ̀ tèmi kí wọ́n rò wípé èrè wá dà nínú agbowó kà. Ṣé body wọn máa wá déédéé dúró lásán ni Wàá dédé dúró bẹ́ẹ̀. Ẹ máa agree pẹ̀lú mi pé this business is federal government business. NNPC now is now operating as a commercial company. Ló jẹ́ kẹ́ rí NNPCL, Nigeria National Petroleum Company Limited. Now, àwọn wo ni wọ́n manage ẹ̀? Ministry of Finance Incorporated and Ministry of Petroleum Incorporated. Ṣe ti di pé the same thing náà ni? Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, is the Minister of Petroleum. Ministry ẹ̀ àti Ministry of Finance ni wọ́n ń rí sí ìgbòkègbodò epo rọ̀bì lórílẹ̀-èdè Nàìjíríà. First question tí mo fẹ́ béèrè lélẹ́yìí wípé epo tá à ń sọ pé à ń rà ní dọ́là, à ń rà ní náírà yìí, tá à ń sọ̀rọ̀ nípa Dangote, ṣé epo tá à ń rà ní Nàìjíríà nìkan, tá à ń lò ní Nàìjíríà nìkan ló máa jẹ́, àbáwọn epo tá à ń export náà? Because tẹ́lẹ̀tẹ́lẹ̀, epo wa, àwa nìkan kọ́ la ń lò ó. Gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, èmi Àkàndá wà nínú ẹni tó ti fọ̀ sí ẹ̀ síwájú, tí mo dẹ̀ ti ń sọ̀rọ̀ nípa ẹ̀ like 2-3 years ago. Àkọ́kọ́ ni pé àwọn onímọ̀ ìjìnlẹ̀ sọ wípé ó possible kí epo wa ó gbẹ in 30 years to this time. That is number one. Secondly, àwọn ọ̀jọ̀gbọ́n káàkiri àgbáńláyé, àwọn orílẹ̀-èdè káàkiri àgbáńláyé, wọ́n ti ń look beyond petrol. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, orílẹ̀-èdè Amẹ́ríkà wà ní orílẹ̀-èdè tí ń bá wa repo. Ní ìsìn, Amẹ́ríkà ló ní reserve tó tóbi jù káàkiri àgbáyé, jákèjádò àgbáńláyé. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè ló jẹ́ pé mọ́tò wọn ti ń lo recharge, wọ́n ti ń finá charge mọ́tò, àwọn kan ti ń lo solar, àwọn kan ń lo gas. Majority wọn ni ò lo petrol mọ́. Lélẹ̀ tó túmọ̀ sí wípé tó bá máa fi tọ́dún 10, 20 ọdún sásìkò yìí, àwọn tí ó máa lo petrol ní Nàìjíríà náà máa dínkù, because grace ti wà fún ẹni tó bá fẹ́ convert petrol ẹ̀ sí gas ní Nàìjíríà náà. Àti ń convert generator wa sí gas. Do you know that? Oore ọ̀fẹ́ ti wá wà, ọ̀nà ti wà láti convert mọ́tò náà sí gas. Ní táwọn èèyàn máa wá sọ fún ẹni pé kg gas nísìnyí, bóyá ₦130,000, bóyá ₦130 ni, bóyá ₦200 ni, ó jìnnà sí lítà epo kan. Possibly iye ìṣẹ́jú, iye wákàtí, iye time tí wàá fi lo 1 litre of petrol, ó lè má tó wákàtí tí wàá fi lo gas. Now, àwọn èèyàn wá ń wò pé káwọn consider, ṣé káwọn náà convert sí gas ni? N tí mo ń gbìyànjú àti sọ ni pé ńgbà tí gbogbo wa bá convert sí gas, ó túmọ̀ sí pé gas náà tún padà wọ́n, petrol máa wá wà useless. Are we looking beyond that? Are we looking at that at all? Mi rò bẹ́ẹ̀. So now, àwọn ìlú tí ń bá wa repo lókè òkun tẹ́lẹ̀tẹ́lẹ̀, mélòó ní ń bá wa repo wa nísìnyí? Epo mélòó là ń lò lójúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣé ká sọ wípé àrájúká ló kù, àtẹlẹ́dẹ̀ àtọmọ̀ ẹ̀ wọ́n ti tẹ́rẹ̀ ṣe? Ṣé ká sọ wípé ìgbéraga àti gàrú là ń bá kiri tẹ́lẹ̀tẹ́lẹ̀? Àwa gangan fúnra lára wa lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀pọ̀ wa rà, tá a bá wá tó rà ní Nàìjíríà, èrè èlò lájẹ́ ń bẹ̀? Sáà lè ra gbogbo epo tá à ń produce lójoojúmọ́ tán ní Nàìjíríà? Because more than 1 million barrel of oil, of petrol, of oil ńlá ń produce per day. Mélòó là ń lò nínú ẹ̀? Mélòó ni wọ́n refine ló nínú ẹ̀? Mélòó ni Dangote lè refine per day? Dangote ò lè refine beyond 600 barrel per day, kò lè refine 1 million per day. Now, 600,000 rather, 600,000 barrel per day. Okay, now, báwo ni yóò ṣe wá jẹ́? Ọ̀nà wo níjọba orílẹ̀-èdè Nàìjíríà tún ní láti máa gádà owó sápò? Gbogbo ọgbọ́n tí wọ́n ń dáná lélẹ́yìí tí wọ́n fi mount pressure lè wà lórí. Àkọ́kọ́ ni pé wọ́n fẹ́ dòwò pọ̀ pẹ̀lú Dangote tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí n tí wọ́n ń jẹ lókè òkun kó má bàa sá pamọ́, kó má bàa sá lọ, kó má bàa di pé wọ́n mọ iṣẹ́ sápolẹ̀ lásán. Wọ́n ti negotiate negotiate pẹ̀lú Dangote. Dangote náà mọ̀ sọ fún wọn wípé owó ọ̀wọ́n la fi rajà ọ̀wọ́n, and again, ó ní nǹkan táwọn ń là kọjá káwọn tó lè produce epo tàbí káwọn tó lè refine epo. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, àwọn làwọn fi dúró nídúró wípé tí epo bá máa wálẹ̀, á jẹ́ wípé àwọn ò ní mind discount látọ̀dọ̀ Dangote whichever way. Nbi tẹ́mi rò wípé ọmọ Nàìjíríà máa dúró lé, tá a máa dúró sí, òní wọ́n ní Láti October 1st ni wọ́n ti máa bẹ̀rẹ̀ sí ní ra epo lọ́wọ́ Dangote with náírà. Mo sọ kinní kan fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ ẹ̀ bá gbàgbé o, wípé wọ́n fẹ́ repo ní náírà, wọn ò repo ní náírà, wọn ò repo ní dọ́là, wọn ò repo ní dọ́là, wọn ò repo ní dọ́là, because nígbà tá à ń béèrè lọ́wọ́ ara wa, epo tí wọ́n sì tí Dangote sì ń kó jáde yìí, with dọ́là lọ́ra lọ́wọ́ wọn. Why? Ńgbà tí NNPC ń tajà, federal government ń tajà fún èèyàn pẹ̀lú dọ́là, náírà tán sọ pé àwọn fẹ́ mọ gbà yìí, equivalent to dollar ẹ̀ náà máa gbà o, ń máa ta o, náà máa ra o, equivalent to dollar ni o. Ìyàtọ̀ tó kàn máa wà ń bẹ̀ ni wípé wọn ò ní dúró de cash dọ́là tàbí transfer ní dollar notes. So níbi tá a wá dèrè gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ní Nàìjíríà, sáà lọ́nà àbáyọ ṣá, sáwọn tí ń bẹ ń bẹ̀ yìí, ṣé torí wa náà ṣe wà ń bẹ̀ ṣá? Because ìjọba eléyìí tó wà lóde yìí kò fún alápẹ̀rẹ̀ tọkàn wá fi lè balẹ̀ díẹ̀ wípé àtúnṣe máa wà, àyípadà máa wà, ọ̀nà àbáyọ máa wà, á rí bí ti ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sí. Well, irrespective bí ti wù kó jẹ́, gbogbo àná lájọ wà ń bẹ̀. Àwọn tí wọ́n ń bẹ níjọba ò sí ń bẹ̀ because àwọn rówó owó ọ̀fẹ́ láti rajà. Majority wọn lè má sanwó epo gan, kó jẹ́ pé wọ́n kàn ń wọlé epo, wọ́n ń jáde, wọ́n ń gbépo, wọ́n ń jáde ni. Mo mọ̀ wípé àwọn aṣòfin wọn ní repo. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò lè sanwó epo, yóò ti nílé epo tí yóò ti máa gbépo tó bá fẹ́ jáde, níbo tiẹ̀ ní lọ. So àwa nípa sẹ́yìn máa gbómọ́ lórí kọ́lọ̀ nínú àánú ẹ̀ kọ́mọ́jà jẹ̀yà ìmọ̀dí. Bẹ́ẹ̀ nìkan ṣe sọ pé ó ń jẹ̀yà ìmọ̀dí, ó lóun ò dìbò fún Bọ́lá Tinubu. Mo wá wò ó pé sáwa tó wá ń rì fáàsì ńlá wa tá a dìbò fún Bọ́lá Tinubu, àwọn ò lè sọ pé à ń jẹ̀yà ìmọ̀dí, a lè sọ pé à ń jẹ̀yà àfọwọ́fà. Àdẹ̀jẹ̀yà àfọwọ́fà, ìyà kádàrá là ń jẹ. Ìdí ni wípé àlọ́ta native ọ̀rẹ́ native gan ò sí ń gba tí election ń bọ̀. Kò sẹ́ni tá a fẹ́ ronú kànjó náà lọ. Bó bá wù ú kó tún wà rẹ̀ ṣe, tó bá wù ú kó disappoint wa. Ní tí mo mọ̀ ní wípé kò sí automatic ticket fún 2027 election, because ní tí mo wà lọ́kàn olóṣèlú ní second term, níbi tá a ti máa dòde ààrẹ Bọ́lá Ahmed Tinubu nu àdẹ̀lẹ̀ nu ẹnu fẹ́yìn èèyàn, because òǹtajà tó ń rajà lẹ́yìn àtàwọn olóṣèlú nígbà tí fún 5,000, fún 10,000, fún 20,000, ẹ ti gbàgbé ìyàtọ̀ jẹ́ fún dídí ọdún 4. Ẹ tún ta kádàrá yín fáwọn tí ó jẹ kádàrá yín fún another 4 years. Well, kí n wẹ́ ẹ jẹ́ ń ṣẹnu gbọ́lá fún lórí ọ̀rọ̀ tàwọn NNPC àti Dangote yìí. Ẹ̀ ń bá ti róyún Fúlàní lọ̀rọ̀ wọn, ó ti mọ̀ pé funfun ni yóò fi bí. Kò sílè tó fẹ́ help wa láàrin wọn, kò sílè tó ṣetán láti help wa láàrin wọn, kò sílè tó ready láti help wa láàrin wọn, kò sílè tá a lè nírètí lọ́dọ̀ wọn pé wọ́n máa help wa. Ní tí mo fẹ́ kó o ṣe gẹ́gẹ́ bí èèyàn, gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà ni pé just prepare your mind that this petroleum of a thing is not coming down anytime soon. Very, very unfortunate wípé àwọn òṣìṣẹ́ ò ní lè jẹun ẹ̀mẹ́ta lójúmọ́. Àwa tá à ń sọ tàwọn òṣìṣẹ́, àwa tá à ṣiṣẹ́ ìjọba ńkọ́? Ǹjẹ́ àwa lè jẹun ẹ̀mẹ́ta? Sáà ti lè jẹun ẹ̀mẹ́jì gan? So gbogbo wa ní kíní ìjọ kan tọ́sẹ̀ wò mọ́ wa lára. Àánú Olódùmarè ò ní fi gbogbo wa lẹ̀ o. Ọlọ́run ní jí ó lè dọ́dọ̀ wa o. Àwọn àdúrà kan wà tá a máa ń gbà, bó ti wù kó le tó, kò ní lè dọ́dọ̀ wa. Kò sí bí ó ṣe le tó tí ò ní lè dọ́dọ̀ wa. Ìrọ̀rùn ogi nìrọ̀rùn ẹyẹ. Tí petrol bá wọ́n, gbogbo owó oúnjẹ yóò wọ́n, gbogbo owó ọjà yóò wọ́n. Ṣé kò wá lè dọ́dọ̀ wa? Ọ̀kẹ́hẹ̀kẹ́hẹ́ kò sẹ́ni tí ò ní kàn lọ́dọ̀ wa. Ó kàn wá, ó sẹ́wò mọ́ wa lára. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko TV, Àkàndọ̀rọ̀ Awikonko. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndọ̀rọ̀ Awikonko Akéwì, Àkàndọ̀rọ̀ Awikonko Akéwì, Àkàndọ̀rọ̀ Awikonko TV, Awikonko TV, Ẹwà Èdè Yorùbá TV, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá wà ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, àjùwà ṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa.
Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awíkonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awíkonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awíkonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awíkonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.
Erin ló kú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀fọ́ ló kú tiwotiwo, ògbólógbòó àgbà ló kú tòun tèwìrà pa lọ́rùn. Lọ́dún bá fọ́ọ̀rùn mi là lọ́jọ́ tí wọ́n fi àtàkùn rẹ̀ láyé, tí wọ́n fi ògèdè gbó rẹ̀ lọ́rùn. Ó ní ẹ̀ ó ní mo gbọ́, ó ní gbígbọ́ tí mo gbọ́, olórí mi ni ò jẹ́ jẹ́ wọn.
Ibi tójú rí ẹnu ọ̀gbọ́dọ̀ sọ lọ́wọ́ yìí o.
Àyà mi ni ò gbé.
Ilẹ̀. Àtàpà ni wọ́n fi mú ọkọ̀ mọ́lẹ̀ kọ́ lọ́wọ́ àti ìjọba wọn lónìí.